Ó ju gbogbo ayé, ó ju gbogbo ìkà èèyàn. Ọlọ́run tí Ìjẹ̀ṣà ń sìn, ó ju gbogbo ayé lọ.
Ṣé lóòótọ́ ni Bàbá Ìjẹ̀ṣà ti jáde, àbí ó ṣì wà lẹ́wọ̀n? Awíkókó sọ̀rọ̀ nínú fọ́nrán yìí o. Ó fọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn tọ́rọ̀ kàn lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Báwo ni Bàbá Ìjẹ̀ṣà ṣe dé ọgbà ẹ̀wọ̀n? Kí ló fà á tó sì ṣe wà ńbẹ̀? Àwọn wo ni Awíkókó fọ̀rọ̀ ránṣẹ́ sí o? Lóòótọ́ Awíkókó sọ̀rọ̀ nípa ìdí tí ò ṣe yẹ kéèyàn máa gbẹ̀san lọ́wọ́ ara ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ sí Princess lọ́wọ́lọ́wọ́ báyìí tí Awíkókó sọ̀rọ̀ nípa ẹ̀? Ọ̀rọ̀ wo ló fi ránṣẹ́ sí Ìyábọ̀ Òjó? Ẹ̀yin èèyàn wa, nǹkan bẹnu fọ́nrán yìí o. Awíkókó tú ọ̀rọ̀ jáde o. Ó fi ọ̀rọ̀ ìkìlọ̀ sílẹ̀ o. Ó fi ọ̀rọ̀ ìmọ̀ràn tó lágbára sílẹ̀ o. Kódà ọ̀rọ̀ kan àwọn ẹgbẹ́ òṣèré tí wọ́n ké sí nígbà tí Bàbá Ìjẹ̀ṣà níṣòro. Ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Ǹjẹ́ wọ́n tiẹ̀ dáhùn àbí wọn ò dáhùn? Kí ni Awíkókó sọ nípa ọ̀rọ̀ yìí o? Kí ni Awíkókó sọ nípa àwọn ẹgbẹ́ òṣèré nínú tíátà? Ẹ̀yin èèyàn wa, nǹkan bẹnu fọ́nrán yìí o. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu Awíkókó.
Lánàá nìròyìn yẹn gbàlú orí péèjì oríṣiríṣi àwọn èèyàn ni mo ti rí pé Bàbá Ìjẹ̀ṣà ti jáde, wọ́n ti release Bàbá Ìjẹ̀ṣà. Àwọn èèyàn kọ̀ọ̀kan wá bẹ̀rẹ̀ sí ní pè mí pé ṣé lóòótọ́ ni? Mo ní rárá. Mo ní tí Bàbá Ìjẹ̀ṣà bá máa jáde, tí kúkọ́ tàrùn kọ́. Mo wà nínú àwọn tí ó kọ́kọ́ mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà máa jáde. Kí wàá lọ fa sábàbí? Àwọn wo ló ṣe nǹkan tí wọ́n ṣe? Kí ni ìdí tán fi ṣe? Ìyẹn lèmi pẹ̀lú yín máa béèrè lọ́wọ́ wọn, because àwọn ọ̀tá tí wọ́n jẹ́ abínúkú Bàbá Ìjẹ̀ṣà, àwọn náà wà behind àwọn nǹkan yìí. Àwọn èèyàn kan lè sọ pé àwọn blogger ni wọ́n. Bó o ní blogger kan ṣe máa dédé jí tí ọkàn dédé wo pé nǹkan tó yẹ kó ń fáwọn èèyàn ní irọ́ lọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀, tí wọ́n fẹ́ jẹ́ ká gbà lóòótọ́ wípé tí wọ́n pè ní blogging ní irọ́? Because as far as I'm concerned, ọ̀pọ̀ blogger ló wà lórí social media tí wọ́n ní nǹkan gidi láti sọ, tí wọ́n dẹ̀ máa ń sòótọ́ ọ̀rọ̀. Oríṣiríṣi àwọn èèyàn ló, especially àwọn èèyàn kọ̀ọ̀kan tá a tó mọ̀ gan, tá a máa béèrè lọ́wọ́ wọn pé kí ló dé, kí ló bí nǹkan tán ṣe. Mo rí lórí péjì àwọn èèyàn kan, mi kàn fẹ́ sọ̀rọ̀. Mo tiẹ̀ gbọ́ pé àwọn kan lórí péjì wọn, wọ́n ń sunkún, oríṣiríṣi ni wọ́n ń ṣe. Now, ẹja ti gbé ìsáná kí èso oògùn. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, ṣé bó ṣe yẹ kó rí nu? Ṣé bó ṣe yẹ kó wà nìyẹn? Ṣé bẹ́ẹ̀ lẹ̀ṣẹ̀ Bàbá Ìjẹ̀ṣà tó? Mo kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Ìwọ ọ̀rẹ́ mi tó ọjọ́kùnrin, ó yẹ kí wọn náà kọ́ ẹ̀kọ́ tó pọ̀. Ẹni tọ́lọ́run ò lè mú o, Ọlọ́run ìṣẹ̀dá olúwa rẹ̀ o. Lẹ́yìn Ọlọ́run, ẹni tóbìnrin ò lè mú o, Ọlọ́run ìṣẹ̀dá olúwa ẹ̀ o. Tó bá rí èèyàn kan lọ́dọ̀ ẹ̀ tó bá sọ wípé obìnrin ò lè mú òun, sá fún, yóò kó bá ọ. Because tó bá ń gbọ́ pé ilé nukú wà, ẹran Àjàyí, àyànmọ́pin ẹran Olúgbòde, obìnrin ní jẹ́ bẹ́ẹ̀. Kò ṣeé mọ̀ni ni wọ́n, kò ṣeé rí, kò ṣeé fẹ́kù ni wọ́n. We can't do without them. Àwọn náà ní kú tí ń bọ́ ọmọ rìn tọmọ òfura. Tóbìnrin bá fẹ́ dì pẹ̀lú ẹ, kò ná wọn ní nǹkan kan. Tóbìnrin bá fẹ́ gbé ọ̀gá, kò ná wọn ní nǹkan kan. Tó bá fẹ́ fà ọ́ wálẹ̀, kò ná wọn ní nǹkan kan. Within a twinkle of an eye. So now, lóòótọ́ làwọn èèyàn kan ní lérò, wọ́n sì pinnu ẹ̀ Àwọn rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n. Ọlọ́run dẹ̀ wá ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run fún wọn ṣe, Ọlọ́run bá wọn ṣe, wọ́n rí Bàbá Ìjẹ̀ṣà rán lẹ́wọ̀n. Mo ti ẹ̀gbọ́n tí kan sọ wípé kàkà kí Bàbá Ìjẹ̀ṣà ọmọ lọ ẹ̀wọ̀n, òun lè ta ilé òun kóun fi rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n. Gbàtà béèrè lọ́wọ́ olórí burúkú ara ẹ̀, òṣèré orí ìtàgé ni wọ́n lọ́mọ ẹ̀kan sì gbéyàwó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wá. Ọlọ́run ní bàgbéyàwó wọn jẹ́ o, àwa ibà wọn tú yìgì. Ṣùgbọ́n gbàtà béèrè lọ́wọ́ ẹ̀ wípé kí ló dé tí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà fi múmú láyé ẹ̀ tó tó bẹ́ẹ̀, ń tó sọ fún wa ni pé torí pé wọ́n ti fipá bá òun lò pọ̀ lẹ́ẹ̀márùn ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n á béèrè wípé ṣé Bàbá Ìjẹ̀ṣà ló fipá bá lò pọ̀ ni? Bí èèyàn ò bá rìnrìn àwàsá, wọn ò ní fìkúrọ́ lọ. Nítorí bá fi bá èèyàn lò pọ̀, fipá bá èèyàn lò pọ̀ lójijì ẹ̀ márùn-ún, ó túmọ̀ sí pé kì í ṣe mistake. Ẹni yẹn ló rìn síbi tán ti fẹ́ ṣe, ẹni yẹn ló mọ̀ọ́mọ̀ ń ló wù. Àṣìṣe ẹ̀kan ni àwọn ọ̀jọ̀gbọ́n pè ní mistake. Tó bá ti ń di méjì, mẹ́ta, mẹ́rin, ní tó wù ọ́ ṣe ni o. Esman ẹ ọ̀rẹ́ ẹ̀ ó fipá bá ọ lò pọ̀ ìgbàdógóje ìgbà tó wà kékeré, ìgbàdógóje èrò wájà. Ẹ̀ṣẹ̀ tí wọ́n ti Bàbá Ìjẹ̀ṣà mẹ́wọ̀n fún kì í ṣe penetration, kì í ṣe wípé wọ́n mú torí pé ó fipá bá àyàn lò pọ̀, harassment ni. Lóòótọ́ omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni, kò sí eléyìí tí a gbọ́dọ̀ gbọ́ pẹ̀lú ọmọlúàbí ń bẹ̀. Pé ok, wọ́n nígbà tó wà lọ́dún 7 ó fi ipá bá lò pọ̀, ilé ẹjọ́ ní bàbá tiẹ̀ wá rí yẹn, ilé ìta rí nínú kámẹ́rà tó ń fọwọ́ jẹ́ la establish. Wọ́n ya fíìmù ni, wọ́n ya skit ni, wọ́n parọ́ ni, igbádogójì ọ̀rọ̀ wájà ìtí anybody ọ̀ràn sí, ìtí anybody ọ̀la sí. Ìdí ni pé lórílẹ̀‐èdè ibi tá a wà, we are always too emotional. A máa ń fẹ́ gba nǹkan oní nǹkan kan rí ju tọ̀lọ́ wa tiwa gangan lọ, and you can't blame us, bọ́lọ̀ ọba ṣe dá wa ni. Ṣùgbọ́n nígbà tírú nǹkan bẹ́ẹ̀ bá kángun sí sàkání ọ̀dọ̀ wa ńlá tó máa ń mọ bí ṣe máa ń rí lára, bí ṣe máa ń rí lára lèmi Àkàndọ̀rọ̀ Awíkonko máa ń wò níbẹ̀rẹ̀ ní fi dàbí ẹni pé mi ò tẹ̀ síbi gbogbo ayé ń tẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn onífun kan ni wọ́n bíi tejò. Èmi máa ń ro àròpadà sẹ́yìn, mo dẹ̀ máa ń ro bí ó ṣègbà tèmi. Ìgbà kékeré la máa ń sọ̀rọ̀ yẹn, bí ó ṣègbà tèmi, bí ó ṣègbà tèmi, ẹ̀dá ẹ mọ̀ sí kà mọ́ o, bí ó ṣègbà tèmi, torí bí ó ṣègbà tèmi láì ṣe dọ́mọ ọlọ́mọ lóró, bí ó ṣègbà tèmi láì ṣe sìkà èèyàn, bí ó ṣègbà tèmi, bí ó ṣègbà tèmi, ẹ̀dá ẹ mọ̀ sí kà mọ́ o, bí ó ṣègbà tèmi. Gbogbo àwọn nǹkan wọ̀nyí la máa ń fi ṣírò ara wa. Having said that, bẹ́ẹ̀ yàn ọba lọ kò ní dé. Lọ́dún náà lọ́hùn, gbà tí wọ́n dájọ́ Bàbá Ìjẹ̀ṣà, àwa kan bóyá torí pé ẹni mi ò sẹ́ni dẹni o, èèyàn mi ò ṣèèyàn, pé àní fi wá láàrò lásán, ó múmú láyà wa, ó dàbí 100 ọdún lójú wa, torí pa mọ̀ wípé ọ̀tẹ̀ ni. Gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ọ̀hún náà nísìnyí wẹ́, bí wọ́n bá ń sọ fáyé lójú pé inú àwọn dùn, ọkàn àwọn balẹ̀, irọ́ ni. Àṣìṣe tá a máa ń ṣe nílẹ̀ wa ni pé a nígbàgbọ́ pé owó ni gbogbo nǹkan. Bójú mi ṣe ń dán nísìnyí, majority èèyàn tí wò mí ti gbà pé mi ò ní problem. Àwọn gbogbo àtọ́jú ẹ̀ ń dán báyìí, kò ní ṣòro. Whereas kálukú àbìtì ẹ lára ni tèmi ń bẹ lára mi gbẹ̀dú àrán. Kò sẹ́ni tí ò ní àbùkù lára, kò sẹ́ni tí ò lálébù, kò sẹ́ni tí ò níbi tó kù sí, yàtọ̀ sáwọn tó bá ń package tọ̀dọ̀ wọn. Èmi ò wáyé packaging, mo wáyé reality. So I will always tell you pé bí ṣe ń ṣe ọ́ ní ṣe mí, alẹ́ oníyẹ̀rì. Kò sí ní tó ṣẹlẹ̀ sẹ́nìkan tí ò lè ṣẹlẹ̀ sí mi, kò sí ní tẹ́nìkan ṣe tí mi ò lè ṣe, because èèyàn lèmi náà, mi ò ṣe spirit.
And majority ń tẹ́lẹ̀ ń tọ́pọ̀lọpọ̀ ń ṣe tí ń mú jẹ làwọn èèyàn kan ń ṣe tí wọn ò rí mú jẹ. Orí ni, orí ni. Lónìí tá à ń sọ̀rọ̀ yìí nìsín, àti rí bàbá tó jẹ́ pé òun ló disvirgin àwọn ọmọ ẹ̀, àṣírí ẹ̀ ò sì tí ì tú, ẹnìkan kò tí ì mọ̀. Wọ́n nígbà tó ọmọ wà lọ́dún 7, bàbá Ìjẹ̀ṣà ó fipá bá lò pọ̀. Ń gbọ́ yá, wọ́n ní kò fipá bá lò pọ̀, ó ti kọ́kọ́rọ́ mọ́tò bọ́ lójú ara. Ẹ dákun torí Ọlọ́run, kí lèyìn ó fi kọ́kọ́rọ́ mọ́tò ṣe lójú ara ọmọ kékeré, ọmọ ọdún 7? Lóòótọ́, oríṣiríṣi nǹkan tí ń ṣẹlẹ̀ káàkiri kò já lè gbèrè ara wa jẹ́ mọ́. Lọ́dún kan, fídíò kan jà rìnrìn, ó dùn mí pé mi ò láǹfààní sí fídíò yẹn mọ́. Ọmọ tí bọ̀bọ́ yẹn fipá bá lò pọ̀ kò tí ì gbọ́dọ̀ tọmọ ọdún 3. Ó record ẹ̀ lórí ọmọ yẹn ò tí ì gbọ́dọ̀ tọdún 3. Bó ṣe ń ṣe, ọmọ yẹn sì ń sunkún náà ni. Bọ̀bọ́ tó dẹ̀ sí á ti máa tó bí 15, 16. Fídíò tí mo pọ̀ lórí social media báyìí gbà náà, because n táwa ń gbìyànjú àti sọ́ngbà yẹn ni pé tán bá mú ọ̀gbẹ́ni ọyẹ kan pa lójú ẹsẹ̀. Ọlọ́dáríjì mi o, but that is ìdájọ́ tó tọ́ sí nígbà náà. Ọmọ yẹn ń sunkún, ọmọ yẹn ò tí tọdún, ọmọ yẹn ò tí gbọdọ̀ tọdún 3, ọmọ tí ò tí lè dá dìde, kò tí lè dá rìn ni. Nítorí kọ́kọ́ wá sórí ẹ̀mí mi ni pé ó ti bà tayé ọmọ yẹn jẹ́ láti kékeré bẹ́ẹ̀ yẹn. Oríṣiríṣi láti gbọ́, oríṣiríṣi láti rí, especially gẹ́gẹ́ bí iṣẹ́ tá à ń ṣe. Ìgbà tí mo wà lórí rédíò, mo ti rí oríṣiríṣi, mo ti sọ oríṣiríṣi. Mo ti sọ ti bàbá tó bímọ mẹ́ta tó jẹ́ onímọ̀ ń jàbálẹ̀ wọn. Mo ti sọ ti bàbá tó jẹ́ pé tó bá fẹ́ bọ́mọ ẹ̀ lájọṣepọ̀, yóò mú lọ sórí dẹ́kìn. Ọmọ bíbí inú ẹ̀ ni o, obìnrin yóò jí lóru nígbà tí gbogbo ilé face me I slap you náà ń gbé bọ̀, yóò jí lóru, yóò dẹ̀ fà lọ́wọ́. Bàbá yẹn yóò dẹ̀ gbé mattress kékeré dání, yóò dẹ̀ fọ́mọ obìnrin lọ́wọ́. Kò dẹ̀ gbọ́dọ̀ sọ pé òun ṣe, torí bàbá ẹ̀ máa mọ́bẹ̀ dání, ó sọ pé máa gun pa ni o. Yóò sì mú lọ sórí dẹ́kìn, yóò sì tẹ́ mattress lẹ̀, yóò sì bọ́ ọmọ bíbí inú ẹ̀ lò pọ̀. Mo ti sọ toríṣiríṣi, àti sọ ti Táyé àti Kẹ́hìndé tán bára wọn ṣe. So ojú ti róríṣiríṣi lóòótọ́, kò jẹ́ ká lè trust anybody, kò jẹ́ ká lè gba àyàn kankan gbọ́. Ó jẹ́ ká lè máa fọkàn sí pé gbogbo ayé ló ń ṣe báyìí. A máa wá ń wá scapegoat. Emotion wa máa ń borí ìwádìí àti reality lọ́pọ̀ ọgbà. Ìyẹn náà máa ro ó kan pẹ̀lú èjì, bí báwo ló ṣe ó kan àti èjì ṣe máa di mẹ́rin. Bí ó bá wá di mẹ́rin, a gbọ́dọ̀ fún wa ní oríṣiríṣi formula tá a fi máa rò papọ̀ yọkù times ẹ̀ tí ó fi fún wa ní result yẹn. Then nígbà tí wọ́n kọ́kọ́ gba bail Bàbá Ìjẹ̀ṣà, I sat him down pé, ẹ̀gbọ́n, bò ló ṣe jẹ́ gangan? Òkú ìfarapamọ́ fẹ́ tí yóò sìn o. Ẹ jẹ́wọ́ fèmí, ẹ jẹ́ n wà nípò lọ́ọ̀yà ń pé ókè o. Béèyàn bá jalè, bó bá dọ̀dọ̀ lọ́ọ̀yà, yóò sọ fún lọ́ọ̀yà pé lóòótọ́ mo jí o, ṣùgbọ́n ebi ń pa mí ló jẹ́ kí n jí, ẹ jẹ́wọ́ fún mi. Wọ́n jẹ́ kó yé mi pé lọ́jọ́ náà, Princess pretend bí ẹni tára ẹ̀ ò yá. Ó invite àwọn, ó wá ní táwọn bá ti ń bọ̀, káwọn bóun ra fruit bọ̀. Wọ́n wá bá ọ̀rọ̀ oríṣiríṣi. Òkè ló ń gbé, bóyá nígbà yẹn, bóyá ó sì ń gbé lókè ní ìsìn, I don't know. Nígbà tó wá dókè, nígbà táwọn wá sọ̀kalẹ̀, wọ́n gòkè lọ bá wọn rí i pé nǹkan kò ṣẹ́ ní bọ́dà ń kó fẹ́ rí àwọn ni. Ok, fruit táwọn bá rà bọ̀, ọ̀dọ́ ẹ̀ lọ́mọ yẹn ń gbé láti ìgbà yẹn náà. Ta ló máa bá gbé? Ọlọ́mọ yẹn tẹ̀lé wọn lọ sàlẹ̀. Ìgbà táwọn máa dé di mọ́tò gan, àwọn tí bá wọn mọ̀ ọ̀rá ìsà ń bẹ̀. Ṣé láti inú ilé sí ìdí mọ́tò nísàlẹ̀ làwọn ti bọ́mọ sùn ni?
Làwọn ti ti kọ́kọ́rọ́ bọ́ǹdì. Kọ́kọ́rọ́ táwọn bá ti bọ́ǹdì, kí ló máa mú jáde? Kí ni result tí ó fún yàn? Ṣùgbọ́n ńgbà tó o bá ti lẹ́lẹ́rìí, Yorùbá ló gbọ̀nsẹ̀ òònù dí. Èèyàn mélòó ló fẹ́ sídìí hàn pé ẹ wò ó, mo nù ó, ẹ wò ó, mo nù ó? Èèyàn mélòó? So ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà táwọn wèrè kan gbé jáde tí wọ́n pèrè àwọn blogger tán náà ti release ẹ o, ó ti jáde o, ó ti jáde o, Ọlọ́run ṣe. Wọ́n tún kọ oríṣiríṣi nǹkan. Ah, Olúwa ó ṣe, at the end of the day, Olúwa ti bá release Bàbá Ìjẹ̀ṣà. Was like, sáwọn èèyàn ń sínwín ni àbí sìnkú yóò fẹ́ nísinmi ni, ẹ fẹ́ gbádùn ni? Ṣé ń mú ṣeré ni àbẹ́ ń ṣe lẹ́yà, àbẹ́ míì ni, àbẹ́ rò pé òótọ́ ni, àbẹ́ ń sọ fún yín? Ta ló sọ fún yín? Nbọ̀lẹ̀ tí wàá confirm ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Lóòótọ́ lẹ fi ṣeré, lóòótọ́ lẹ fi ṣèkà, lóòótọ́ lẹ fi gbé sọ̀tẹ̀, lóòótọ́ lẹ fi ṣe ẹ̀yẹ. Number one, lára àwọn tí wọ́n ṣe léṣù lẹ́yìn Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n, mo gbọ́ pé wọ́n sọ pé ń dáwó fún kan bẹ̀. Ẹ má jẹ́ sọ pé kọ́lọ́mbà fi kún tí bá ń ṣe tán fi ń dáwó fún un, torí pọ́lọ̀ ló ní ẹ̀san lọ́dọ̀. Ẹ̀dá tó bá lọ́wọ́ gbẹ̀san fúnra rẹ̀ ò lè rẹ̀san gbà pé kò lè rẹ̀san gbà dáadáa. I don't believe in kéèyàn gba ẹ̀san lọ́wọ́ rẹ̀. O lè gba ẹ̀san lóòótọ́, kínú ẹ̀ ó dùn, kínú ẹ̀ ó dùn pé ah yes, mo ti gbẹ̀san, bọ̀ kò lè dàbí eléyìí tọ́lọ́run bá gbà fún ẹ. Tọ́lọ́run lè má yá. In fact, ìgbà tí ó bá ṣẹlẹ̀ gan, ìwọ gangan lè má wà wíyà. Ṣùgbọ́n Ọlọ́run ọba tèmi mọ̀ kì í fi dáadáa san àìdáa, kì í dẹ̀ fa àìdáa san dáadáa. Ojú ẹ̀dá ló ti máa ń rí bẹ́ẹ̀. So lo and behold, Bàbá Ìjẹ̀ṣà sì wà ní Kirikiri. Wọn ti release Bàbá Ìjẹ̀ṣà. Gbogbo ọgbọ́n tá a mọ̀ la gbìyànjú kí wọ́n release Bàbá Ìjẹ̀ṣà kó tó dọjọ́ tó yẹ kí ó jáde, ṣùgbọ́n kádàrá kọ̀. Gbogbo àwọn ẹgbẹ́ òṣèré tí wọ́n jọ ń ṣe, ṣùgbọ́n tí wọ́n nítorí táwọn ò fi ràn lọ́wọ́ ni pé àwọn ò kò sínú ẹgbẹ́. Èmi ò mọ àǹfààní ẹgbẹ́ tẹ̀ ń ṣe náà. Ẹgbẹ́ tẹ̀ ń ṣe tẹ̀ fi ń fífọ́ àwọn kan tí ò fífọ́ àwọn èèyàn kan, kò yé mi ń tèmi. Ẹgbẹ́ tẹ̀ ń ṣe o tó ń fífọ́ àwọn èèyàn kan o, tí ò fífọ́ àwọn èèyàn kan o, kò yé mi. Because àwọn tó mú Christianity wá, àwọn ọ̀fọ̀ tẹ̀sí lọ́jẹ́ káwọn èèyàn tẹ́wọ́ gbà lọ́wọ́ wọn.
Lẹ ti gbọ́ yìí o, ẹ̀yin èèyàn wa, báwo ló ṣe rí lọ́dọ̀ yín lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, gbogbo àṣemáṣe tí wọ́n ló ṣe tó fi dé ibi tó dé, tó dé ọgbà ẹ̀wọ̀n pàápàá, èyí tó tiẹ̀ tún wá jẹ́ wípé wọ́n ní àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn blogger náà ni wọ́n tún jáde ipò ti jáde, bó tiẹ̀ jẹ́ wípé wọ́n ní kò tíì jáde. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Ìgbà kan náà wọ́n ti sọ bẹ́ẹ̀ rí, bóyá ọdún tó kọjá. Kí ló dé tó fi ń jẹ́ wípé ṣe làwọn èèyàn ń sọ, àwọn èèyàn ń gbé irú àwọn rumour yìí káàkiri? Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí gbogbo èyí tí Awíkonko sọ nípa gbogbo àwọn tọ́rọ̀ kàn, àwọn tí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà mọ́mú láyà wọn, tí Awíkonko ní dandan wọ́n ṣàrí pé Bàbá Ìjẹ̀ṣà ní láti lọ sí ẹ̀wọ̀n. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ tí pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 25.
475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.